Aleykum sir. Àwọn aleykum sir.
Aleykum salam.
A kú oríire lẹ́nìí.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Èní ni ẹ ń gba àmì ẹ̀yẹ Oscar nínú Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa Kábíyèsí Babátúndé Ògúnwùsì Ẹnìtàn Ọ̀jájá kejì. Àwọn ọ̀dọ́ balayé lẹ gbà lẹ́nìí. International award lẹ gbà lẹ́nìí. Báwo ni ní ṣe dùn tó?
Inú mi dùn gan. Inú mi dùn pé mo lè participate nínú ilé ìtọ́sí ní yíyẹ yìí. So alhamdulillahi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kà mí yẹ láàrin àwọn èèyàn. Mo dúpẹ́ fọ́lọ́run. Alhamdulillahi.
Bàbá,
So very happy.
Ìgbà tí wọ́n pè yín pé award ńlá yín ló tọ́ sí, báwo ni ní ṣe rí? Kí ló wà lọ́kàn yín? Kí lẹ̀ ń rò?
Inú mi dùn gan, mo dúpẹ́ wọ́n pé mo wà nínú ẹni tọ́lọ́run kà yẹ. So ó jóríire ńlá fún mi. Inú mi dùn pé award eléyìí kò ń ṣe award lásán. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kà mí yẹ, so I'm so very happy. Inú mi dùn gan, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àárín ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bí lẹ́nìí. Ẹgbẹ́ àwọn èèyàn ló pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn èèyàn tún wà nú ayé. Bọ̀ àwọn èèyàn pariwo lọ́mọ Kútọ́nù. Kí lè lọ kó fa gbélé? Kí ló fà á?
Alhamdulillahi wípé tó bá gbèyàn sí nǹkan oríire, kéèyàn náà lè wà nú ẹ̀. Alhamdulillahi, mo dúpẹ́ fọ́lọ́run, inú mi dùn gan. So I'm so so very happy.
Bàbá, àjò lẹ́wà bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kò ní kí wọ́n ṣe ń lé kẹ́ẹ̀kì wọn.
Ó ti gbọ́dọ̀ rí.
Náà ní ìlàgbà láyé ẹ sọ fún wọn.
Ẹ jẹ́ni tó ń tẹ̀lé mẹ́rin pé gbogbo ọmọ èèyàn láyé, gbogbo èèyàn tó bá wà lájò, kó tọ́jú orúkọ ẹ̀, kó tọ́jú ìwà ẹ̀, kó dẹ̀ níwà ọmọlúàbí. So ara èrè wà mo tẹ̀lé ní iṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo wà láti bí 30 ọdún mi ò gbórúkọ ara mi jẹ́ ń bẹ̀. Mo maintain orúkọ mi, mo dẹ̀ wà ọmọ ẹni tí wọ́n kọ́. So ìyẹn ló jẹ́ kí irú àwọn tí wọ́n sì lé.
Níbẹ̀rẹ̀ pẹ̀lú pé tó lọ́ fi ní ṣe ògbóni pẹ̀lú níwà.
Mi ò mọ̀, mi ò mọ̀, mo dẹ̀ tún mọ̀. Ìdí ni wípé mo nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Tí ẹ bá ń ṣe dáadáa, ó dẹ̀ mí ní orúkọ tó ní. So tó pẹ́ bóyá náà, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní.